ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. ثم أصلي وأسلم على سيد الخلق محمد سيد الأولين والآخرين سيدنا ونبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فسبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ما شاء الله لا قوة إلا بالله. إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run ọba láíláí, ọba àwọn ẹni àná, ọba àwa tèní náà, òun náà lọ́ba àwọn tí ó padà wá wá lọ́la. Akí Ọlọ́run tó tó sìn tí ò sẹ́lòmíì tá a sì mọ́ bí ìbá ṣe Allah. Akí Ọlọ́run tí ó tó forí balẹ̀ fún tá a lẹ́lòmíì tá a forí balẹ̀ fún bí ìbá ṣe Allah. Akí Ọlọ́run ọba èyí tá à ń pẹran tá a fi ń jọ́sìn fún, tá à ń pàgbò tá a fi ń jọ́sìn fún, ọba tó ní gbogbo ìbáadà tá à ń ṣe tá a lè ṣe fẹ́lòmíì mọ́ bí ìbá ṣe Allah. Ọba tó mọ̀ wá tó tún mọ̀ wá, tó dá wa mọ̀ lọ́kọ̀ọ̀kan látìgbà tí Ọlọ́run ti dá Ànábì Adam fi dàsìkò tá a wà yìí. Ó mọ iye wa, ó sì mọ ẹnì kọ̀ọ̀kan wa. Ọba tó mọ ohun tó pamọ́ tó sì mọ ohun tó hàn. A kí Ọlọ́run ni, a kí ọba àní tí ò sẹ́lòmíì mọ́. Àwa gbà wípé aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam, aláàánú ni Ọlọ́run fi ṣe fún wa lórí ilẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ni, bashiran wa nadhiran bayna yaday sa'a. Ọlọ́run fa Nábì Muhammad ránṣẹ́ fáwọn àlèhùnmá ẹ̀ tí ó sì máa wá jẹ́ ìgbẹ̀yìn àwọn ànábì Ọlọ́run, ìgbẹ̀yìn àwọn òjíṣẹ́ Ọlọ́run ní ìgbẹ̀yìn àsìkò.
Láti wá tọ́nà tọ́ wa sọ́nà ohun tó dáa àti wá kọ ohun tí ò dáa fún wa. Àánú Ọlọ́run, oore àjẹjẹtán Ọlọ́run kó máa bẹ fáṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Kó lọ bá a nílùú Madina ní yàrá Aisha níbi tí Muhammad sallallahu alayhi wa sallam gbé sùn sí. Àdápadà oore tí ń bẹnu sallallahu alayhi wa sallam. Ọlọ́run máṣá ìpín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Afàsìkò yìí a fi bẹ Ọlọ́run, afagbára rẹ̀ a fi bẹ́ẹ̀. Ọlọ́run dákun má dá ẹnìkan dá bùkátà rẹ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣàìdúró tẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ibi tí olúkálùkù fi ń re Ọlọ́run ní kàkí, Ọlọ́run dákun má ṣàìdúró olúkálùkù wa lóhùn. Gbogbo ohun tó olúkálùkù fi ń ṣèyàn nígbésí ayé ẹ̀, Ọlọ́run dákun má yọwọ́ ìbànújẹ́ sí Ọlọ́run. Àwọn ọmọ wa, Ọlọ́run dákun má yà wọ́n bí a ṣe fẹ́ Ọlọ́run, ṣe wọ́n lólú, ṣe wọ́n lọ́rẹ́ wa, má ṣe wọ́n lọ́ta wa. Ọlá agbára Ọlọ́run. Afàsìkò yìí a fi ṣàdúrà fún gbogbo àwọn tí Ọlọ́run ṣe léèyàn, tọ́lọ́run sọ lórúkọ lérí ilẹ̀, nínú ẹ̀sìn ni, nínú ọlá, nínú ìwà, nínú àlàáfíà, nínú gbogbo nǹkan tọ́lọ́run bùn wọ́n. A ṣàdúrà fún Ọlọ́run dákun má yọwọ́ ìbànújẹ́ sí wọn mọ́. Gbogbo àwọn tó wá kú náà tí ń rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run kò tí ì tó yìí náà ni, Ọlọ́run dákun jẹ́ ó tó. Ọlọ́run má fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà wa níbikíbi. Bàbá wa Sheikh Suleiman Akórèlé nílùú Sàvẹ́, aṣàdúrà ránṣẹ́ sí wọn. Àfáà Tafsiri nílùú Sàvẹ́, Sheikh Malik, aṣàdúrà ránṣẹ́ sí wọn. Gbogbo àwọn àfáà wa nílùú Àjàṣẹ́, gbogbo àwọn àfáà wa nílùú Sakété, ìlú Pòbẹ́, nílùú Kútọ́nù, dé Paraku, akínyìn. Oore Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó tán lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àánú Ọlọ́run, Ọlọ́run dákun má ṣàì dáàbò ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run jẹ́ kí ilé ayé yẹ wá, kárí ṣe pẹ̀lú bọ́lọ́run ṣe sọ báni Muhammad náà sallallahu alayhi wa sallam ó ṣe pè wá lákèésí ẹ̀. Ọlọ́run dákun jẹ́ àárí ṣe nírọ̀rùn. Báyé wa ṣe lè dáa tó, Ọlọ́run dákun jẹ́ kálíkì ó máa wá dáa jù bẹ́ẹ̀ lọ. Ọlá agbára tọ́lọ́run ọba ní, ọlá àánú tí Ọlọ́run ní sani Muhammad sallallahu alayhi wa sallam, jẹ́ káwa náà ò nípinnu àánú náà. Àwa kí gbogbo jákèjádò ìlú Yorùbá, etí tẹ́ ẹ fi ń gbọ́ wọ etí náà ò ní di, làákàyè tẹ́ ẹ fi ń gbọ́ Sunna TV, Ọlọ́run ò ní jẹ́ kí làákàyè náà bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n wá dúró pé Sunna TV ò ní bàjẹ́, láwọn tí ń náwó sí i, àwọn ọmọ bàbá wa Shehu Saka Àríkọ́ṣe lọ́kọ̀ọ̀kan wọn, aṣàdúrà ránṣẹ́ sí wọn, Ọlọ́run ò ní bà tiwọn náà jẹ́. Gbogbo àwọn aláàfáà tí ń ṣe qala Allahu qala Rasul nínú Sunna TV, Ọlọ́run dákun àní sì sọ. Gbogbo ibi tá a bá wá sì sọ sí lára Ọlọ́run, Ọlọ́run dákun má ṣe ìṣàmójúkúrò fún wa. Ọlọ́run dákun má jẹ́ á sì sọ lára Ọlọ́run àti lára àná Muhammad sallallahu alayhi wa sallam. Jama, èyí tá a mẹ́nubà ní ọjọ́ tèní, òun ni ọ̀rọ̀ lérí ìmọ̀, ìmọ̀ Ọlọ́run tí ò lópin, ìmọ̀ Ọlọ́run tí ò lópin. Àwọn ìmọ̀ kan bẹ tí Ọlọ́run ọba ó ṣe é fúnra rẹ̀ nìkan. Jama, ohun tá à ń pè ní ìmọ̀, àgbéga ní ń jẹ́ bẹ́ẹ̀, iyì ní ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá ti ní ìmọ̀, yóò sì ní àgbéga, yóò sì ní iyì, yóò sì wá ní ìmọ́lẹ̀. Yarfa'illahu alladhina amanu walladhina utul ilma darajat. Gbogbo àwọn tọ́lọ́wọ́n bá bù ní ìmọ̀ ni wọ́n ní àgbéga, wọ́n sì ní iyì. Ẹ wà ní Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ìmọ̀ tọ́lọ́run fún ní ìmọ̀ tí Ọlọ́run tí ń jẹ́ ìmọ̀ ṣẹ̀ríà àti ìmọ̀ ayé tọ́lọ́run ọba fún àní Muhammad sallallahu alayhi wa sallam, àgbéga ló jẹ́ fún ànábì, ìmọ́lẹ̀ ló jẹ́ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni àwọn ànábì Ọlọ́run náà, gbogbo ohun tọ́lọ́run ọba bù fún wọn ní ìmọ̀, iyì ní ń jẹ́ fún wọn, àgbéga ní ń jẹ́ fún wọn.
Ìmọ́lẹ̀ ní jẹ́ fún wọn. Èdèrí àwọn sàábíà ní Muhammad sallallahu alayhi wa sallam, bí màá bá dé, òkùnkùn ó sì kúrò ń bẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run ó sì borí ìyàn. Ẹ̀rí Umar ibn Khattab radiyallahu ta'ala anhu, nígbà tí ó jáde tó gbọ́ àyà Alukurani, tí ìmọ́lẹ̀ Ọlọ́run ọba tàn sí, tí ìmọ̀ dé, ó tara abẹ fi ṣoríire, ó wọnú Islam. Ọlọ́run dákun, mọ́ṣáì fún wa ní ìmọ̀ tí ó wúlò fún wa láyé àtàlìkíyà ọmọ. Ìmọ̀ ṣẹ̀tán èyí tí ó mú wa takò Ọlọ́run, Ọlọ́run má fún wa. Kọ́dà àwọn kèfèrí gan náà, bí màá bá dé, àwọn náà máa mọ̀ Ọlọ́run. Ẹni Ọlọ́run bá bù ní ìmọ̀ nínú àwọn tí wọn ò sí lórí ọ̀nà Ìsìláàmù yìí tá à ń wí náà, àwọn gan náà bí ìmọ̀ náà bá dé, wọ́n máa ń dẹni ìmọ́lẹ̀, wọ́n sì máa ń dẹni àgbéga. Ó wáyé àríkà pẹ̀lú àwọn tí wọ́n máa ń wẹ odò, àbáwọn tá à ń pè ní súnmọ́rin, nínú àwọn tí Ọlọ́run bá bù ní ìmọ̀ kan, níbi tí wọ́n gbé ń wẹ odò lọ, tí wọ́n gbé ń la òkun lọ, Ọlọ́run fàmì rẹ̀ fi hàn wọ́n. Wọ́n rí wípé òkun àti ọ̀sà wọ́n máa ń pàdé tí wọ́n máa ń wọnú ara wọn. Tí wọ́n bá tún wọnú ara wọn tán, níṣẹ́ ìṣẹ́jú ìpájú wọ́n tún yà. Òkun ó gbọ́dọ̀ yóò òkun ó da ọ̀sà sọ́tọ̀, ọ̀sà náà yóò sì da òkun sọ́tọ̀, olúkálùkù ó wá gbọ̀nà tiẹ̀. Ó wá jẹ́ kàyéfì fún awẹ́ odò yìí pé àà, báwo lọ̀rọ̀ yìí ṣe wá rí? Báwo ló ṣe wá rí báyìí? Ta ló wá ṣe irú iṣẹ́ báyìí? Ó wá sún dédọ̀ àwọn aláàfáà tí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó sún sọ́dọ̀ wọn, wọ́n ń ṣàlàyé fún wọn ohun àmì tí ń rí nínú omi. Àwọn ẹni Ọlọ́run wá ń ṣe lálàyé fún wọn tí wọ́n mọ Kùránì. Wọ́n wá ń ṣe lálàyé fún wọn pé èyí ṣe kàyéfì lọ́dọ̀ tiwa. Alukurani ti ṣe lálàyé fún wa nígbà tọ́lọ́run sọ wípé marajal bahrain yaltaqiyan baynahuma barzakhun la yabghiyan. Má jẹ́ ó jẹ́ kàyéfì fún wọn, Kùránì ti ṣe lálàyé fún wa. Òkun àti ọ̀sà wọ́n máa ń pàdé, wọ́n ti máa ń wọnú ara wọn. Wọ́n máa ń pàdé, wọ́n sì máa ń wọnú ara wọn. Baynahuma barzakhun la yabghiyan. Tí wọ́n bá tó pàdé tán, wọ́n tún yára wọn lọ́tọ̀ọ̀tọ̀. Òkun ó lọ sọ́tọ̀, ọ̀sà náà ó sì lọ sọ́tọ̀. Wọn ò ní pàdé, wọn ò ní pàdé láti wọnú ara wọn láì má jáde mọ́. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀ nínú Quran. Ó fa sábàbí tí onímọ̀ yìí ìmọ́lẹ̀ dé fún un tó fi wọnú Islam. Ìmọ̀ ni, ìmọ̀ ni. Ọlọ́run dákun, ìmọ̀ tá a ní tá a fi mọ Ọlọ́run, Ọlọ́run dákun má ṣàyẹ̀ ọ̀dọ̀ ẹ̀ fún wa. Jàmá, Ọlọ́run gbà wá láàyè pé ká wádìí òun, ká wádìí ìmọ̀, ká wá ìmọ̀ níbi tí ó gbé wà láti mọ̀. Torí ìmọ̀ la fi ń dẹni gíga. Ìmọ̀ ní sì ń jẹ́ ìmọ́lẹ̀ fún èèyàn tí ó fi máa ríran, yóò fi mọ ohun tó dáa àti èyí tí ò dáa. Ìmọ̀ náà la sì fi mọ Ọlọ́run. Torí tí màá bá dé lóòótọ́, bọ́lọ́run bá pẹ̀lú èèyàn, ó gbọ́dọ̀ mọ Ọlọ́run. Ọlọ́run ọba gbà wá ní ìyànjú wípé ká wá ìmọ̀, ká wá dógóńgó, ká wá ìmọ̀ ní ìmọ̀ tòótọ́. Ya ma'shara al-jinni wal-ins in istata'tum an tanfudhu min aqtari as-samawati wal-ard fanfudhu la tanfudhuna illa bisultan. Ọlọ́run ọba sọ nínú Al-Qur'ani wípé ẹ̀yin èèyàn àtẹ̀yin àlùjànnú, bẹ́ẹ̀ bá nágbára àti wọnú sánmà lọ láti lọ wádìí èmi Ọlọ́run ní ìmọ̀ eríṣiríṣi tèmi Ọlọ́run ọba ṣe síbẹ̀, ní àwọn àrà lóríṣiríṣi tèmi Ọlọ́run ọba ṣe sí sánmà, tẹ́ ẹ bá dágbára lè débẹ̀ láti lọ wádìí ẹ̀, mo yọ̀ǹda fún yín, èmi Ọlọ́run yọ̀ǹda fún yín, ẹ lọ ẹ wádìí èmi Ọlọ́run lọ́bẹ̀, kò sí láì fi ń bẹ̀. Bẹ́ẹ̀ bá tún lágbára gan-an náà tẹ́ ẹ lè wọnú ilẹ̀ lọ, ẹ lè wádìí èmi Ọlọ́run lọ láti sánmà àkọ́kọ́ fi dé sánmà èkeje, láti ilẹ̀ àkọ́kọ́ fi dé ilẹ̀ keje láti wádìí èmi Ọlọ́run, bẹ́ẹ̀ bá lè ṣe, kò sí láì fi èmi Ọlọ́run ọba yọ̀ǹda. Ẹ wá èmi Ọlọ́run, ẹ wá èmi Ọlọ́run ọba kan, ẹ wá ìmọ̀ lọ, èmi Ọlọ́run ọba yọ̀ǹda fún yín. La tanfudhuna illa bi sultan. Ẹ sì lè wá ṣe àfi kí èmi Ọlọ́run ọba yọ̀ǹda, àfi kẹ́ ẹ nímọ̀ dógóńgó dáadáa kó tó di pé ẹ lè ṣerú bẹ́ẹ̀.
Àjásí wípé Ọlọ́run ọba yọ̀ǹda fún wa láti wá ìmọ̀ dógóńgó níbi tágbára wa gbé mọ, níbi tá a gbé lè wá a dé, a lè wá Ọlọ́run ọba, a sì lè wá ìmọ̀ débi tó wù wá. Àmọ́ síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ náà, kò sí bọ́lọ́run bí èèyàn ṣe lè wádìí Ọlọ́run tó, kò sí bí èèyàn ṣe lè wádìí Ọlọ́run tó, kò sí bọ́lọ́run ọba ṣe lè fún èèyàn ní ìmọ̀ tó. Bẹ́ẹ̀ náà ni àwọn àlùjànnú tí Ọlọ́run ọba dá sí eré ilẹ̀ àbí èyí tí ń fò sókè, kò sí bí wọ́n ṣe lè ní ìmọ̀ tó, kò sí bọ́n ṣe lè wádìí Ọlọ́run tó, kò sí ohun tọ́lọ́run ọba lè fún wọn ní ìmọ̀ tó tí wọ́n ní ìmọ̀ márùn kan. Ọlọ́run ọba gba ìmọ̀ náà, ìmọ̀ márùn náà ó gbà á lọ́wọ́ ọ̀yàn, ó sì gbà á lọ́wọ́ àlùjànnú tí wọn ò lè débẹ̀ títí ayé ò fi tán. Kò sí béèyàn ṣe lè nímọ̀ tó, kò sí béèyàn ṣe lè wádìí Ọlọ́run tó, kò sí bọ́lọ́run ọba sì lè pọ́n èèyàn lé pẹ̀lú ìmọ̀ tó bọ́lọ́run ṣe pọ́n àní Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo ohun tọ́lọ́run ọba bù wọ́n ní ìmọ̀ tí wọ́n fi ń ṣagbára, tí wọ́n fi ń ṣe ìmọ́lẹ̀, tí wọ́n fi ń ṣe ìyangàn láàrin èèyàn. Kò sí bí èèyàn ṣe lè tó tí ó ní àwọn ìmọ̀ márùn kan. Ọlọ́run ọba pa ìmọ̀ márùn náà, ó pa á mọ́ fún wa, tá à ń pè ní mafatihul ghaib, àwọn ìmọ̀ tó pamọ́ tó jẹ́ wípé kò sí bí èèyàn ṣe lè wádìí Ọlọ́run tó ń bẹ̀ tí ó ní ìmọ̀ márùn ni, kò lè débẹ̀ títí àlìkìyámà ó fi dé. Àkọ́kọ́ nù ìmọ̀ márùn yìí tó jẹ́ wípé a lè débẹ̀, a sì lè mọ̀, istathara Allahu bihadhihi al-ulum wa tusamma bimafatihul ghaib. Kò sí bí èèyàn ṣe lè wádìí Ọlọ́run tó tí ó lọ kan ìmọ̀ márùn náà, yóò ṣe wàhálà lásán ni, kò ní í débẹ̀. Àkọ́kọ́ nú àwọn ìmọ̀ márùn yìí tọ́lọ́run bá gbé e pamọ́ fún wa tá a lè débẹ̀ tá a sì lè mọ̀, àkọ́kọ́ ọbẹ̀ ilmu sáà, ilmu sáà, ìmọ̀ pé ìjọ́ wo làlìkìyà ó máa fẹ́ dé, ìjọ́ wo lọ́lọ́run fẹ́ palẹ̀ ayé rẹ́. Gbogbo wa la ti mọ̀ wípé ilé ayé ó padà tánjọ́ kan, á padà fi ilé ayé yìí lẹ̀, gbogbo káràkátà wa Ọlọ́run ó padà palẹ̀ rẹ̀ mọ́njọ́ kan, àti sánmà àti ilẹ̀ tá à ń wò yìí àti gbogbo ohun tí ń bẹ́nu ẹ̀, àtàlùjànnú àti èèyàn, gbogbo wa pátá lọ́lọ́run ó padà palẹ̀ rẹ̀ mọ́njọ́ kan. Ìjọ́ wo ni? Istathara Allahu bi hadha al-ilm. Ìjọ́ tí ó jẹ́ Ọlọ́run ọba gbé pamọ́ kò fi hàn ẹnìkan, Ọlọ́run ò jẹ́ kẹ́nìkan mọ̀. La malakun muqarrab wala nabiyyun mursal, kò fi hàn àwọn ànábì Ọlọ́run bí wọ́n ṣe tó lọ́dọ̀ Ọlọ́run ni. Ǹjọ́ tọ́lọ́run ó padà pa ilé ayé rẹ́ tí ó kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀, Ọlọ́run ò fi hàn ànábì kan, Ọlọ́run ò fi hàn màláíkà kan, bọ́ yóò wù tí wọ́n súnmọ́ Ọlọ́run tó, wala nabiyyun mursal. Kọ́dà àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ sérí ilẹ̀ pé kí wọ́n wá jíṣẹ́ fún wa, Ọlọ́run ò fi hàn nìkan nù wọn. Ọlọ́run nìkan ló mọjọ́ ni, Ọlọ́run ló máa àsìkò ni. Kùránì ń sọ fún wa láyè kan wípé wa yasalunaka ani sa'a ayyana mursaha kul ilmuha inda rabbi la yujalliha liwaqtiha illa hu thaqulat fi samawati wal ard la ta'tikum illa baghta. Ọlọ́run sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, wa yas'alunaka ani sa'a, àwọn kèfèrí, àwọn ọjọ́ Kùrẹ́ṣì, àwọn tí ò mọ Ọlọ́run, wọ́n máa ń béèrè lọ́dọ̀ rẹ̀ ìwọ ni Muhammad sallallahu alayhi wa sallam pé ìjọ́ wo lọ́lọ́run fẹ́ palẹ̀ ilé ayé mọ́, ìjọ́ wo ni àlìkìyọ́mọ náà fẹ́ dé? Ojoojúmọ́ ló ń polongo pé àlìkìyọ́mọ ó padà dé ńjọ́ kan, Ọlọ́run ó padà palẹ̀ ilé ayé mọ́. Ìjọ́ wo ni ìjọ́ náà Muhammad, tí wọ́n bá jó lóòótọ́, ìjọ́ wo ni? Sọjọ́ náà fún wa. Ṣé ẹ mọ̀ wípé ní tí èèyàn bá ti mọ̀, èèyàn ti pàṣẹ fún nǹkan náà ni. Bẹ́ẹ̀ yẹn bá wá mọjọ́ àlìkìyọ́mọ, ó di kí èèyàn máa múra kalẹ̀. Kọ́dà tí èèyàn bá mọ̀ wípé ń kú ọdún kan, yóò múra ọdún kan náà.
Yóò múra ẹ̀ kalẹ̀. Ṣe ẹ̀sẹ̀ wa mọ̀ wípé ohun téèyàn bá wá ṣe láàrin ọdún kan tó ṣe é fọ́lọ́run dáadáa, kọ́dà láàrin oṣù kan téèyàn bá ṣe dáadáa fọ́lọ́run, kọ́dà ńjọ́ kan bí èèyàn bá ṣe dáadáa fọ́lọ́run, ó lè palẹ̀ gbogbo ìbàjẹ́ àìmọye ọdún rẹ́. Bẹ́ẹ̀ yẹn bá sì ti wá mọ̀, kò ní wá ṣe wàhálà kan, yóò máa retí kásìkò náà tó kó tó múra. Ọlọ́run wá pa ọjọ́ náà mọ́. Wa yas'alunaka 'ani s-sa'a ayyana mursaha. Ǹjọ́ wo lọ́jọ́ náà? Ǹjọ́ wo lọ́jọ́ náà? Ṣàlàyé ẹ̀ fún wa. Ṣàlàyé ìjọ́ náà fún wa, ìwọ Muhammad. Ànábì máa sọ fún wọn wípé Ọlọ́run nìkan ló mọjọ́ náà. Ọlọ́run nìkan òun ló kọ́ kul ilmu kul innama ilmuha inda rabbi. Ǹjọ́ tọ́jọ́ náà ó jẹ́, àsìkò tọ́jọ́ náà ó jẹ́, ǹjọ́ tọ́lọ́run ó palẹ̀ ayé rẹ̀, agogo tí ó jẹ́, ilmuha inda rabbi. Ọlọ́run bá mi nìkan ló mọ̀. Ọlọ́run nìkan ló mọ̀. La yujalliha liwaqtiha illa hu. Ọlọ́run ọba ò fàsìkò náà fi hàn nìkan, kò fijọ́ náà fi hàn nìkan, kò fi agogo náà fi hàn nìkan, illa hu, òun nìkan náà ló mọjọ́ ni tí ó padà palẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa mọ́. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ò sì fẹ́ ijọ́ tẹ́nìkọ̀ọ̀kan wọ́n ó jáde láyé kò fi hàn nìkan, kò fagogo tá a jáde láyé fi hàn wá, kò fàsìkò tá a jáde láyé fi hàn wá. Ọlọ́run ọba pa á mọ́. La yujalliha liwaqtiha illa hu thaqulati fis samawati wal ard. Gbogbo ohun tọ́lọ́run ọba dá sérí sánmà kò fi hàn wọ́n, gbogbo ohun tọ́lọ́run ọba dá sérí ilẹ̀ ní èèyàn ní àlùjànnú kò fi ijọ́ náà fi hàn nìkan. La ta'tikum illa baghta. Ǹjọ́ tọ́jọ́ náà ó dé, yóò dé bá wa lójijì ni. Ọlọ́run dákun, gbogbo gbàtásìkò náà ó di, Ọlọ́run jẹ́ ó dé bá wa dáadáa. Ọlọ́run má jẹ́ ó ká ṣe àìdáa mọ́ wa lọ́wọ́, jẹ́ kó ká dáadáa mọ́ wa lọ́wọ́. Malaika Jibril alayhi salam, ìjọ kan wá bá ní Muhammad sallallahu alayhi wa sallam, ó béèrè àwọn ìbéèrè kan lọ́dọ̀ rẹ̀, àwọn ìbéèrè bí ìbéèrè mẹ́rin ní Jibrilu wá bá ní Muhammad ló béèrè lọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan. Nínú àwọn ìbéèrè tó béèrè, ó béèrè Islam lọ́dọ̀ oní kí là ń pè ní Islam, ó béèrè kí là ń pè ní imani, ìgbàgbọ́ fọ́lọ́run, kí là ń pè bẹ́ẹ̀. Ó béèrè ohun tá à ń pè ní ká ṣe dáadáa, ká ṣe dáadáa láyé, ká ṣe dáadáa fọ́lọ́run, ká ṣe dáadáa fún èèyàn, ká ṣe dáadáa fẹ́ranko tọ́lọ́run dá. Jìbìrìlù béèrè ohun tí máa ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀kẹrin tó wá béèrè lọ́dọ̀ àná Muhammad, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a kà síwájú ni ànábì Muhammad ṣàlàyé ẹ̀ fún wọn. Ó ṣàlàyé Islam fún Jìbìrìlù, ó ṣàlàyé ohun tá à ń pè ní imani fún Jìbìrìlù, ó ṣàlàyé ohun tá à ń pè ní ká ṣe dáadáa fún Jìbìrìlù. Jìbìrìlù wa ń béèrè lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam pé mata sáà, ọ̀dà alikiyoma tá a wá wí yẹn, ńjọ́ wo làlìkiyoma náà, ńjọ́ wo làlìkiyoma fẹ́ dé? Jìbìrìlù ń béèrè lọ́dọ̀ Muhammad. Ẹ̀gbọ́n tí Jibril àmàlẹ́ ànábì sọ fún, ẹ̀gbọ́n tí Muhammad sọ fún Jibril. Jibril ń sọ yìí pé mal mas'ul, ànábì ń sọ fún Jibril wípé mal mas'ul anha bi a'lami mina sa'il. Ó ní àà, ìwọ Jibrilu, ìwọ ló tún ń béèrè ìjọ́ ọ̀gbẹ́dì àlìkiyoma lọ́dọ̀ mi, ìjọ́ tọ́lọ́hun ó palẹ̀ ilé ayé mọ́, ìwọ ló tún wá ń béèrè lọ́dọ̀ mi, ẹ̀yin tẹ́ ń bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ẹ tún wá ń béèrè lọ́dọ̀ mi, èmi ń ròyìn pé ìwọ ló rí di ẹ̀jẹ̀ mi lọ ni, ìwọ ni mọ́mọ́ ipò rí di ìjọ́gbèdè àlìkìyọ́mọ. Ànábì Màláíkà Jibril ló wá ń sọ fún Muhammad sallallahu alaihi pé alimni an amaratiha, ọ̀dà bó o bá masìkò ni bó sọ fún mi àwọn àmì wo láàmà rí tá a fi mọ̀ wípé àsìkò náà ti tó. Ànábì wa ṣàlàyé àwọn àmì náà fún lóríṣiríṣi lóríṣiríṣi. Ń jásí wípé Muhammadu maridi ìjọ náà, àwọn ẹni Ọlọ́run sì nìyẹn, àwọn tí wọ́n nímọ̀ lérí gbogbo nǹkan ni. Wọ́n nímọ̀ nípa Ọlọ́run, wọ́n nímọ̀ nípa ayé, wọ́n nímọ̀ nípa ìṣẹ̀lẹ̀ Ọlọ́run, wọ́n nímọ̀ nípa àlìkìyọ́mà, wọ́n nímọ̀ nípa gbogbo tọ́lọ́run bá gbé pamọ́ tẹ́nìkan ò mọ̀. Àmọ́ Ọlọ́run ò fi mọ ànábì kan, Ọlọ́run ò fi mọ ànábì kan. Ń jásí wípé ìmọ̀ ọjọ́ gbèdé àlìkìyọ́mà ọ̀dọ̀ Ọlọ́run ní bẹ, kò sí lọ́dọ̀ ẹnìkan. Èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run dákun jẹ́ ó ṣe wá láǹfààní. Tó bá ti wá di apá kejì, a máa gbọ́ yìí tó kù nípa àwọn ìmọ̀ kan tí Ọlọ́run ọba gbé pamọ́ tẹ́nìkan ò lè mọ̀. Bí ìbá ṣe Ọlọ́run náà, kò sí bá a ṣe lè wádìí Ọlọ́run tó tá a débẹ̀.
Àfọlọ́hun náà ní ó rí di ibẹ̀. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، ثم الصلاة والسلام على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. Èyí ni apá kejì ohun tá à ń bá bọ̀ wá nípa àwọn ìmọ̀ tí Ọlọ́run ọba gbé pamọ́ tí ò sì fi hàn nìkan, tẹ́nìkan ò sì lè rí díẹ̀ tálíkì ọmọ ó fi dé. A sọ fúnra wa ní apá kọ́kọ́ wípé ìmọ̀ ohun tí ó ṣẹlẹ̀ lálìkì ọmọ àbí ìmọ̀ àlìkì ọmọ níjọ́ tí ó dé, níjọ́ tí Ọlọ́run ọba ó palẹ̀ ilé ayé mọ́, níjọ́ tí ó dé, agogo tí ó jẹ́, àbí ìjọ́ tẹ́nì kọ̀ọ̀kan wa yóò fi ilé ayé lẹ̀ tí ó já sálìkì yóò mọ̀, ọdún tí ó jẹ́, oṣù tí ó jẹ́, agogo tí ó jẹ́, Ọlọ́run nìkan ló ní mọ̀ bẹ̀. Báwọn ẹnìkan bá wá ń sọ wípé àwọn ọmọjọ́ táwọn ó kú, àbáwọn ń sọ wípé agogo báyìí làwọn lọ, bó bá lọ bọ́ sí ibẹ̀, inú ìmọ̀ Ọlọ́run ni, kò sẹ́nìkan tọ́lọ́run fi mọ̀. Bó bá lọ bọ́ sí ibẹ̀ náà, Ọlọ́run ló ṣí gàgà rẹ̀ fún, Ọlọ́run ṣí gàgà rẹ̀ fún, ó fi mọ̀ ọ́ ni, ó sì mọ̀ ọ́, òun náà ó lè kò lè sọ agogo náà tí ó jẹ́. Bó bá mọjọ́ òní, bọ́lọ́run bá fi hàn án, bó bá mọdún òní, bọ́lọ́run bá fi hàn án, tó bá wá mọ oṣù òní tọ́lọ́run fi mọ̀ ọ́, kò lè mọ déètì náà tí ó lọ. Ẹlẹ́ẹ̀kejì, inú ìmọ̀ tí Ọlọ́run ọba gbé pamọ́ tí ò sì ní fi hàn nìkan tí àlìkè yóò mọ̀ ó fi dé, ìrọ̀ òjò sílẹ̀ láti sánmà. Òjò tí ń rọ̀ láti sánmà tí Ọlọ́run ọba fi ń ṣe ìkẹ́ fún wa, tí ń fi ń ṣe àánú fún wa, kò sẹ́nìkan tó lè mọ déètì rẹ̀ bí ṣe ń rọ̀ sí, bójò ṣe ń rọ̀ sí, agogo tí ó rọ̀ sí, ọjọ́ tí ó rọ̀ sí, ìlú tí ó rọ̀ sí, sòsẹ́nìkan tó lè mọ̀ díẹ̀ bí ibà iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba ló mọ ìmọ̀ kí òjò máa rọ̀ láti sánmà fi wálẹ̀. Báwọn òyìnbó bá gbìyànjú kan, tán bá rí wípé òjò rọ̀ sílùú kan àbí ọ̀dá ó dá sílùú kan, ìmọ̀ ní kì í ṣe wípé Ìsìláàmù kọ́. Ìyànjú ni àwọn olóyìnbó ń gbà, ìyànjú wọn ṣẹ̀ríà sì gbà wọlé. Ìyànjú tí àwọn olóyìnbó ń gbà nígbà míì tí wọ́n máa ń sọ wípé òjò rọ̀ ní àsìkò báyìí, ní ìjọ báyìí, ní ìlú báyìí, ìyànjú ni látọ̀dọ̀ àwọn olóyìnbó dé, ṣẹ̀ríà náà gbà wọlé. Èyí tó fa sábàbí tí àwọn ẹni tí wọ́n mọ Ọlọ́run nínú àwọn Islam tí wọ́n bá sọ wípé òjò rọ̀ ní ìlú kan àbí ọ̀dá ó dá ní ìlú kan, tí wọ́n bá ṣe lálàyé, wọ́n sọ wípé insha Allahu ta'ala, bó bá wu Ọlọ́run ni ó fi rọ̀. Ajá sí wípé àwọn náà sọ ọ́ ni wọn ò mọ déètì yóò rọ̀ àbí ò ní rọ̀, Ọlọ́run ọba ló mọ̀. Àti wípé àwọn aláàfáà ṣe lálàyé pé bọ́lọ́run bá fẹ́ rọ̀ òjò, yóò pe màláìka rẹ̀ tí ń rọ̀ òjò kalẹ̀, yóò ṣàlàyé fún pé mo fẹ́ rọ̀ òjò sí báyìí, mo fẹ́ rọ̀ òjò sílùú báyìí, sádùúgbò báyìí.
Sí àwọn ìlú báyìí, yóò ṣe àlàyé náà fún màláìkà. Màláìkà ó wàá gbé ní tí Ọlọ́run ọba pa láṣẹ ẹ̀ ní, yóò lọ jẹ́ iṣẹ́ náà. Àwọn aláàfáà fi ń yé wa wípé lókun ìgbà tí màláìka ti mọ̀, ó ti di ohun tí gbogbo ohun tọ́lọ́run ọba dá lè nímọ̀ nípa rẹ̀ nu. Kì í ṣe ìmọ̀ tí Ọlọ́run bá tún gbé pamọ́ tí ò fi hàn nìkan mọ́, nítorí àwọn màláìka ti mọ̀ ń pẹ̀, ó wá lẹ́tọ̀ọ́ kí èèyàn náà nímọ̀ ń pẹ̀. Béèyàn bá wá nímọ̀ ń pẹ̀ ńgbà náà kò burú. Ìyẹn wọn ló wá jẹ́ ìyànjú táwọn olóyìnbó máa ń gbà ńgbà míì, tí wọ́n sọ wípé òjò rọ̀ nílùú báyìí, yóò sì rọ̀ ládùúgbò báyìí, yóò sì tó báyìí, yóò sì tó báyìí. Bẹ́ẹ̀ bá tó wá padà lọ àwọn ọ̀dọ̀ àwọn olóyìnbó òní, bẹ́ẹ̀ béèrè lọ́dọ̀ wọn pé kí láǹfààní tó ń òjò tó fẹ́ rọ̀ ni yóò mú wá, wọn ò tún lè ṣe é lálàyé. Inú pa ìmọ̀ Ọlọ́run tí ń bẹ nú òjò tó nìyẹn. Nínú ipa ìmọ̀ tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba òfin kan òyìnbó tí ń bẹ nú òjò tó fẹ́ rọ̀ láti sámànù. Bẹ́ẹ̀ bá béèrè lọ́dọ̀ wọn pé òjò náà tó fẹ́ rọ̀, kí láǹfààní tó fẹ́ ṣe fún bani Ádámà, yóò mú irúgbìn jáde ni, yóò ṣàǹfààní ni, yóò dúró táwọn èèyàn ó jẹ́ nú ẹ̀, wọ́n ṣàǹfààní nú ẹ̀ ni, irúgbìn ó jáde lóríṣiríṣi nú ẹ̀ ni, àbí kò ní í jáde, wọn ò lè ṣe é lálàyé mọ́. Torójò tó rọ̀ èyí tó bá wu Ọlọ́run ọba ni ó fi ṣe, bó bá wu Ọlọ́run wa ní kó ṣàǹfààní, bó bá wu Ọlọ́run wa tún ní kó jẹ́ mùsíbà fáwọn èèyàn. Ọlọ́run ba ló mọ ohun tí ń bẹ ń bẹ. Ajá sí wípé òjò tí ń rọ̀ ní sánmà, Ọlọ́run ba ló nímọ̀ rẹ̀, iye tí ó rọ̀, bó ni ó ṣe tó, ìwọ̀n tí ó tó lọ́dọ̀ Ọlọ́run ọba ní ń bẹ. Báwọn olóyìnbó náà bá sọ ńgbà míì pójò ó rọ̀ yóò pọ̀, bó bá tún wu Ọlọ́run ọba, pípọ̀ tí wọ́n ní kó tí ó rọ̀ tí ó pọ̀ ní kò tún ní rọ̀ kó pọ̀ mọ́. Bọ́n bá tún ní pé òjò náà ò ní pọ̀, bọ́n bá tún wu Ọlọ́run yóò tún ṣẹ́ǹjì rẹ̀, òjò náà yóò tún pọ̀. Ajá sí wípé kò sẹ́nìkan tó ní màá ń pa òjò tí ń rọ̀ bí ìbá ṣe Ọlọ́run ọba. Àfi ká fi ìmọ̀ yìí sọ́dọ̀ Ọlọ́run. Bá a bá wá rí wípé Ọlọ́run ọba ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ lára àwọn èèyàn, tí ń fi àwọn ìmọ̀ bẹ́ẹ̀ fi hàn èèyàn, ajá sí wípé àwọn èèyàn ká gbà wípé ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ní ń bẹ, a sì gbọ́dọ̀ gbà wípé Ọlọ́run ọba náà ló nímọ̀ gbogbo nǹkan, gbogbo ìmọ̀ pátá lọ́dọ̀ Ọlọ́run ọba ní ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta inú ìmọ̀ tí Ọlọ́run ọba gbé pamọ́ tí ò sì fi hàn nìkan, wa ma tadri nafsun madha taksibu gadan. Inú ìmọ̀ tí Ọlọ́run ọba gbé pamọ́ fún wa tí ò fi hàn nìkan, òun ni ohun tẹ́nìkọ̀ọ̀kan wa ó dà lọ́la. Ohun tẹ́nìkọ̀ọ̀kan wa ó dà lọ́la kò sẹ́dá tó mọ̀ ọ́. Ìmọ̀ ni lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba gbé pamọ́ tí kò sẹ́dá kan tó lè mọ̀. Ohun tá a jẹ́ lénìí la mọ̀, kọ́dà a mọ̀ ohun tá a tún jẹ́ lénìí, Ọlọ́run bá náà ló mọ̀ ohun tá a tún jẹ́ lénìí. Ohun tá a tún padà wá jẹ́ lọ́la, ìmọ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní ń bẹ. A lè ríra wa lénìí pa lówó, ohun tá a padà wá dà pẹ̀lú owó wa lọ́la, Ọlọ́run nìkan ló ní mọ̀ ń pẹ̀. A lè máa sọ ipa alálàáfíà lénìí, a sì lálágbára tá a fi lè wúra wa sàn, alágbára lówó tá a fi máa ra oògùn tá a fi máa lálàáfíà. Ohun tí ó padà wá gbẹ̀yìn ọlá wa àtowó wa tá a fi wá làáfíà fúnra ara wa, ọ̀dọ̀ Ọlọ́run ọba ní bẹ. Ẹni tí ò nílé ní, ohun tí ó padà wá dà lọ́la, Ọlọ́run nìkan náà ló mọ̀. Ajásí wípé àfi ká gbà wípé ohun tí ó padà ṣẹlẹ̀ níkẹyìn ayé fẹ́nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run nìkan náà ló ní mọ̀ ń pẹ̀. Bá a bá wá gbà wípé, tá a sì mọ̀ wípé ohun tí ó ṣẹlẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa lọ́la, Ọlọ́run nìkan ló ní mọ̀ ń pẹ̀, kò sì sẹ́nìkan tó lè yí i padà bí ìbá ìṣọ́ Ọlọ́run. Àfi ká gbà fún kádàrá, ká dúró ti Ọlọ́run. Gbogbo àwa tá à ń sáré gbalé àwọn bàbá dọ̀núgbò yìí, àfi ká dúró ń pa ẹ̀, ká má sáré, ká má dara wa láàmú. Ohun tá a padà wá dà lọ́la, Kádàrá wa lọ́dọ̀ Ọlọ́run ní bẹ. Ohun tá a jẹ́ lénìí la mọ̀, a sì mọ ìpúpọ̀ ńpa rẹ̀. Ohun tá a sì padà wá dà lọ́la, Ọlọ́run bá náà ló mọ̀. Kùránì Ànábì fi ń yé wa nu hadisi kan wípé inna Allaha kataba maqadir al-khalaiq qabla khalqi as-samawati wal-ard bi 50,000 am wa kana arshuhu ala al-ma. Ọlọ́run ọba ti kádàrá ẹnì kọ̀ọ̀kan wa, ohun tí ó padà jẹ́, ohun tí ń jẹ́ lénìí àti ohun tí ó padà jẹ́ lọ́la, kádàrá tí ó padà ṣẹlẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Olówó la jẹ́ lénìí la padà wá di tálákà lọ́la ni. Olówó la jẹ́ lénìí la sì padà máa jólówó náà lọ ni. Tálákà la jẹ́ lénìí, tálákà náà la sì máa jẹ́ títí dọ̀la ni. Ohun tá a padà wá jẹ́, kádàrá wa, Ọlọ́run ti kádàrá ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ́hun ọba tó dá ilé, kọ́lọ́hun ọba tó dá sánmà méjèèje àti ilẹ̀ méjèèje, ẹgbẹ̀rún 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 ọ̀nà 50 ọdún kọ́lọ́hun tó dá sánmà àti ilẹ̀ lọ́lọ́hun ti kádàrá ẹ̀ fún wa. Àjẹsí wípé kọ́lọ́hun tó dá èèyàn, ẹgbẹ̀rún ẹgbẹ̀rún 50 ọdún kọ́lọ́hun tó dá sánmà àti ilẹ̀ lọ́lọ́hun ti kádàrá ẹ̀ fún wa. Ohun tá a jẹ́, ohun tá a padà jẹ́, ohun tá a jẹ́ lénìí, ohun tá a padà wá jẹ́ lọ́la, Ọlọ́run ti kádàrá ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa kọ́lọ́hun tó dá sánmà àti ilẹ̀, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà 50 ọdún Ọlọ́run ti kádàrá ẹ̀ fún wa. A jẹ́ kí pé kádàrá wa ti dúró. Èyí tá à ń sáré lọ́tún, èyí tá à ń sáré lósìn ni à ń dara wa láàmú ni. Tọ́lọ́hun bá kádàrá fẹ́ni kọ̀ọ̀kan wa, òun náà lá padà jẹ́. Wa ma tadri nafsun madha taksibu gadan. Ohun tẹ́nì kọ̀ọ̀kan ó padà jẹ́ lọ́la, Ọlọ́run nìkan ló mọ̀. Á ti wá wá fi bẹ̀ náà, á fi máa fi mọ Ọlọ́run. Á máa ti bẹ̀ náà, á fi máa mọ Ọlọ́run. Á sì máa wá gba kádàrá tọ́lọ́run ọba kọ fún wa. Á sì máa ti bẹ̀ náà, á fi máa bọ̀wọ̀ fáwọn tí Ọlọ́run ọba ṣe fún àtàwọn tọ́lọ́run ọba ò ṣe fún. Nítorí pé àmọ́ ohun tẹ́ni tó nílé ní ohun tí ó padà wá jẹ́ lọ́la, àmọ́ ẹni tí ò sì nílé ní ohun tí ó padà wá jẹ́ lọ́la, àmọ́ àmọ́ wá gba Ọlọ́run ọba gbọ́ lára wọn, á sì máa ṣe tọ́lọ́run lára wọn. Ọlọ́run dákun, má ṣe fún wa ní ìgbàgbọ́. Wa ya'lamu ma fil arham. Ìmọ̀ ẹ̀kẹrin tọ́lọ́run ọba gbé pamọ́ tẹ́nìkan ò sì lè dá a mọ̀ títí àlìkìyẹ́ ó máa fi dé. Òun ni ìmọ̀lérí ihun tí Ọlọ́run ọba gbé pamọ́ ní oyún, ihun tí Ọlọ́run ọba gbé pamọ́ ní inú aboyún, kò sẹ́nìkan tó lè nímọ̀ ń pẹ́ bí ìbá iṣẹ́ Ọlọ́run. Aboyún tó dì sínú tí ń lọ tí ń bọ̀ lójoojúmọ́, ihun tí ń bẹ ń bẹ Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Bọ́lọ́run bá ní kí àwọn ẹnìkan mọ̀ ń pẹ́, díẹ̀ ni wọ́n mọ̀, wọ́n mọ̀ nǹkan kan àfi ìtọ́lọ́run bá fi mọ̀ wọ́n. Àti wípé bọ́lọ́ bí aboyún bá ti ní oyún, báboyún bá ti ní oyún, bó bá wà ń bẹ̀ títí tó bá tí ó bá tó ẹ bó bá wà ń bẹ̀ títí nígbà tí Ọlọ́run bá ti ní kí ọkùnrin àtobìnrin kí wọ́n pàdé títí fi di oṣù 4, kò sẹ́nìkan tó lè mọ ohun tó ń bẹ ń bẹ̀. Bó o bá lọ ọ̀dọ̀ àwọn olóyìnbó dé náà, wọn ò lè mọ ohun tí ń bẹ ń bẹ̀. Ọkùnrin ní ń bẹ ń bẹ̀ ni, obìnrin ní ń bẹ ń bẹ̀ ni, wọn ò lè rí díẹ̀ àfi lẹ́yìn ọdún, lẹ́yìn oṣù 4. Bí aboyún bá wá di oṣù 4, ìgbà yẹn ni àwọn olóyìnbó máa ń rí di gbogbo ohun tí ń bẹ nínú oyún, ni wọ́n máa ń mọ ohun tí ń bẹ ń bẹ̀. Látàrí pé bó bá pé oṣù 4 ni lọ́lọ́run bá máa ń rán màláíkà wá. Màláíkà náà ó wá wá, yóò wá ṣàlàyé àwọn nǹkan tí n tó ń tọ̀hún fẹ́ jẹ́ láyé ẹ̀. Ọlọ́run ó bá wa lẹ, màláíkà náà ó wá lẹ sóńtọ̀hún lára. Fayu umaru bi arba'i kalimat kitabati umrihi wa rizqihi wa amalihi wa shaqiyyin aw sa'id.
Lẹ́yìn ìgbà tí oyún bá ti di oṣù 4, Ọlọ́run ọba ó rẹ́ màláìkà wá, yóò wá sọ oyún tí ń bẹ́ẹ̀ ni, oyún tí ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ ni, yóò sọ lórúkọ. Kí lórúkọ tí ó sọ? Ọlọ́run yóò mú kádàrá kan, yóò wá lẹ̀ máa lára, tó jẹ́ wípé kádàrá nì kò ní yọ kúrò lára ẹ̀ títí àlìkè yóò mọ̀ fi dé. Ọlọ́run ó sọ fún màláìka ni wípé ẹ kọ nǹkan mẹ́rin sí i lára, ẹ kọ iye ọdún tí ó ṣe láyé, ẹ kọ mọ́ lára, ẹ kọ àrísìkí tí ó lò láyé, ẹ kọ mọ́ lára, ẹ kọ ìwà tí ó lò láyé, ìwà tí ó hù láyé, ẹ kọ mọ́ lára, kẹ́ ẹ wá lẹ̀ mọ́ lára bí ó bá jó lórí ire, bí ó bá sì jó lórí ibú. Nǹkan mẹ́rin ni Ọlọ́run ní kí wọ́n, Ọlọ́run ó rán màláìka kí wọ́n lẹ̀ mọ́ lára lẹ́yìn ìgbà tí oyún ti di oṣù 4. Àtàrọ oṣù 4 tọ́lọ́run ọba ti fi ìmọ̀ náà fi hàn àwọn màláìkà lẹ́yìn oṣù 4 ni làwọn olóyìnbó máa wá mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú inú nínú oyún, ni wọ́n fi mọ̀ wípé ọmọ ni ọmọkùnrin ni, ọmọ ni ọmọbìnrin ni, báyìí ni, báyìí ni ó yà sí, báyìí ni ó yà sí, ni wọ́n fi máa ń nímọ̀ ń pẹ̀. Àmọ́ lẹ́yìn oṣù 4 Ọlọ́run máa ń dí gàgà gbogbo nǹkan, nítorí pé àwọn màláìkà náà wọn ò tí ì rí díẹ̀. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, bí wọ́n bá mọ ohun tí ń bẹ́nu, ó jọkùnrin ó jóbìnrin, wọn ò lè mọ ohun tọ́mọ náà ó dáa. Ọlọ́run bá ló mọ ohun tó gbé pamọ́ síbẹ̀. Bọ́mọ náà ó bá ṣoríire wọn ò mọ, báláàárẹ̀ èèyàn ni wọn ò mọ, bólówó èèyàn ni kò sẹ́nìkan tí ó mọ̀, bí tálíkà èèyàn ni kò sẹ́nìkan tí ó mọ̀, bí ó bá wálé ayé wá ṣoríire ni kò sẹ́nìkan tí ó mọ̀, bí olórí ibú èèyàn ní sì ń bẹ́nu ìyá ni kò sẹ́nìkan tó mọ̀, bí ìbá ṣe Ọlọ́run. Wa ma yaghithu fil arham, n tí ń bẹ́nu ìyá kọ̀ọ̀kan kò sẹ́nìkan tó mọ̀, Ọlọ́run náà ló mọ̀ ń bẹ̀, Ọlọ́run ló mọ̀ ohun tí ń bẹ ń bẹ̀, kò sẹ́nìkan tó mọ̀. Ìmọ̀ tí ìmọ̀ aboyún, ìmọ̀ tí ń bẹ́nu tí aboyún dì mọ́ inú, kò sẹ́nìkan tó mọ̀ bí ìbá ṣe Ọlọ́run. Èyí tí àwọn olóyìnbó ń yípo ni, wọ́n ń yípo ìmọ̀ Ọlọ́run ni. Ìsìláàmù ò sì wá kọ́, ṣẹ̀ríà máa gbà wọlé pé a lè wádìí Ọlọ́run débẹ̀ náà, a máa lè dógóńgó ibi ohun tọ́lọ́run ọba gbé pamọ́ síbẹ̀. Ọlọ́run dákun, gbogbo ìmọ̀ tí ó bá ṣe wá lóore láyé àtàlìkì yóò mọ̀, Ọlọ́run wá, Ọlọ́run dákun má ṣàìfi mọ̀ wá. Ajá sí wípé n tí ń bẹ nú oyún, Ọlọ́run bá ló ní máa ń pẹ́ ohun tí ń bẹ ń bẹ, kò sẹ́nìkan tó lè wádìí ẹ̀ tí ó rí díẹ̀ bí ìbá iṣẹ́ Ọlọ́run bá náà, àfi ká gbà fọlọ́run pé Ọlọ́run bá náà ló ní mọ̀ gbogbo rẹ̀. Ìmọ̀ karùn-ún tí Ọlọ́run ọba gbé pamọ́ sí àwọn bani Ádámà àti àlùjànnú, wa ma tadri nafsun mata tamut. Ìmọ̀ karùn-ún òun ni ìmọ̀ tí ń jẹ́ ìjọ tẹ́nì kọ̀ọ̀kan wa ó lọ sọ́dọ̀ Ọlọ́run, ìjọ tí Ọlọ́run ọba ó gbẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba ò fi hàn nìkan. Ìjọ tèmi ó kú, Ọlọ́run ọba kò fi hàn nìkan. Ìjọ tí wọn náà ó dá sálìkì ó mà, Ọlọ́run ọba ò fi hàn nìkan. Àwọn sàábíà ní Muhammad, wọ́n máa ń béèrè ní gbogbo ìgbà lọ́dọ̀ Muhammad sallallahu alayhi wa sallam pé ìjọ wo ni Ọlọ́run ọba ó gbẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, ìjọ wo làwọn ó kú? Àlọ́ máa ń sọ fún wa ní Muhammad wípé ó ní máa ń pẹ́ wà ní Muhammad, ó máa ń pẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ó wà ń jókòó ńjọ́ kan, bàbá kan bá dìde ní ń béèrè láàrin àwọn sàábé, láàrin àwọn èèyàn ló dìde ní ń béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní mata sáà, mata sáà, fa aqadahu nnas. Àwọn sàábé ànábì wá fà á jókòó, kí ló tún ń béèrè yìí nìṣe fún, kí ló ń béèrè yìí nìṣe fún, jókòó. Ó tún dìde ẹlẹ́ẹ̀kejì, fajadhabahu nnasu fa aqaduhu, wọ́n tún fà á jókòó, ó tún jókòó. Faqama thalitha fajadhabahu nnasu fa aqaduhu, ó tún dìde ẹlẹ́ẹ̀kẹta, wọ́n tún fà á jókòó, wọ́n tún fà á jókòó, wọ́n tún fà á jókòó lẹ́lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, ànábì wa ń béèrè lọ́dọ̀ ẹ̀ pé madha a'dadta laha, ìgbà tó wá ń béèrè ìjọ tí àlìkì ó mà àbí ìjọ tó kú, Àbí ìjọ́ tálíkì ó mọ̀ wà. Madha a'dadta laha, kí lohun tó wá palẹ́ èsì kalẹ̀ fúnjọ́ tó fẹ́ kú? Ìjọ́ tó fẹ́ kú tó ń béèrè ìjọ́ ni, kí ló palẹ́sè kalẹ̀ fún? Ìmúra wo ló mú kalẹ̀ fún ìjọ́ tó kú? Faqala ya Rasulallah, a'dadtu laha hubballahi wa hubba rasula. Mo palẹ́sè kalẹ̀ fún bàbá náà wá ń fà nábì lẹ́sì wípé ní tí mo palẹ́sè kalẹ̀ fún ni wípé ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ ìwà Muhammad sallallahu alayhi wa sallam, òun ni mo gbé kalẹ̀ láti wá fi pàdé ìjọ ni. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, anta ma'a man ahbabta. Tó bá rí bẹ́ẹ̀, ìwọ pẹ̀lú Ọlọ́run, ìwọ pẹ̀lú àní Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀jẹ̀ ṣọ̀rẹ́ lálìkì yawma. Yìí jásí wípé oṣù ó rí ojú rí lálìkì yawma, ó sì bá ní Muhammad sallallahu alayhi wa sallam, ó bá wọlé ọ̀la. Ìjọ tẹ́nì kọ̀ọ̀kan ó jáde láyé, kò sẹ́nìkan tó ní màá ń pẹ́, kò sẹ́nìkan tó ní màá ń pẹ́ gbọ́jọ́ báyìí lá jáde láyé. Àfi ká múra, àfi ká gbìyànjú kalẹ̀, ká múra di ọjọ́ náà. Kólúkálùkù wa múra de iṣẹ́ tó dáa, kó ṣiṣẹ́ tó dáa kọjọ́ náà tó dé. Iṣẹ́ la fi ń pàdé Ọlọ́run lálìkí ọmọ. Ẹni bá ṣe é dáa, òun náà ni yóò rí ojú rere lálìkí ọmọ. Ẹni tó bá sì ṣe é, bí ò bá ṣe é dáa, tó ṣe é bó ṣe wù ú, tí ò tẹ̀lé Ọlọ́run, tí ò tẹ̀lé àní Muhammad sallallahu alayhi wa sallam, òun ni ó pòfò lálìkí ọmọ. Ọlọ́run dákun má jẹ́ á pòfò àlìkí ọmọ Ọlọ́run. Gbogbo àwọn ìmọ̀ tí Ọlọ́run ọba ó fi hàn wáyé, inú àwọn ìmọ̀ tí Ọlọ́run ọba, inú ìmọ̀ tí Ọlọ́run ọba ṣàlàyé tá a ṣe lálàyé fún wa yìí, inú ìmọ̀ tí Ọlọ́run ọba gbé pamọ́ ni tí ò fi hàn nìkan. Àwọn ìmọ̀ márùn-ún tá a sì wá kà yìí, kì í ṣe wípé ó dá dúró lérí márùn-ún náà téèyàn ò lè rí dìí. Kì í ṣe wípé ó dá dúró lérí márùn-ún tá a kà yìí inú ìmọ̀ ìjọ gbẹdẹ àlìkìyà ọmọ tí Ọlọ́run bá òfin hàn nìkan, inú tí ń bẹ nínú ìyá kọ̀ọ̀kan tọ́lọ́run fẹ́ òfin hàn nìkan, nínú tí ẹnì kọ̀ọ̀kan ó padà jẹ́ tẹ́lẹ̀hún ní òfin hàn nìkan, inú òjò tí ń rọ̀ láti sámà tọ́lọ́run ọba òfin ìmọ̀ ẹ̀ fi hàn nìkan, nínú ìjọ tẹ́nì kọ̀ọ̀kan ó wà jáde láyé tọ́lọ́run ọba òsì fi hàn nìkan. Ìmọ̀ márààrún náà kò dá dúró bẹ́ẹ̀ inú ìmọ̀ tọ́lọ́run ọba òfin hàn nìkan. Lápèjúwe, igi tí ewé tí ń bọ́lẹ̀, kò sẹ́nìkan tó mọ iye àwọn igi, àwọn ewé tí ń bọ́lẹ̀ lọ́jọ́ kọ̀ọ̀kan, kò sẹ́nìkan tó mọ̀. Ọlọ́run ọba kò sì fi hàn nìkan, kò sì sẹ́nìkan tó lè mọ iye tálíkì ó mọ̀ fi dó tí ó fi dé. Àmọ́ Ọlọ́run ọba ò ká kúnú àwọn ìmọ̀ márààrún yìí. Àwọn màláíkà tí ń bẹ, iye wọn Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run ọba ò sì ká sínú márààrún yìí. Bẹ́ẹ̀ náà ni iye yẹ̀pẹ̀ tí ń bẹ, yẹ̀pẹ̀ tá irẹ̀ tá a wà lérí ẹ̀ yìí, tá a ń rìn lérí ẹ̀ yìí, iye àdàdí tí yẹ̀pẹ̀ jẹ́, kò sẹ́nìkan tó lè mọ̀ bí ìbá iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ọba ò sì ká sínú márààrún yìí. Àmọ́ àwọn márààrún yìí lọ́lọ́run pè ní mafatihul gaibi, ìmọ̀ tó jẹ́ kọ́kọ́rọ́ àwọn ìmọ̀ tọ́lọ́run gbé pamọ́, kọ́kọ́rọ́ àwọn ìmọ̀ tọ́lọ́run bá gbé pamọ́. Kí ló dé tọ́lọ́run ọba pàtàkì márààrún yìí? Nítorí pé márààrún yìí òun ló jẹ àwa bani Ádámà, ló jẹ wá lógún jù, òun ló jẹ mọ́ ìgbésí ayé wa. Bí èèyàn bá mọ iye àdàdí tí yẹ̀pẹ̀ jẹ́, bí èèyàn bá mọ̀ kò kú kẹ̀yàn, kí ló kàn mí pẹ̀lú yẹ̀pẹ̀, iye yẹ̀pẹ̀ tí ń bẹ? Àmọ́ iye ọdún njọ́ tí ń jáde láyé ó kàn mí, ó yẹ kí n mọ̀ njọ́, ó yẹ kí èèyàn ò fẹ́ wádìí njọ́ tí èèyàn ó jáde láyé, èèyàn ó fẹ́ wádìí ẹ̀ pé njọ́ wo ní ń jáde láyé, kó lè múra de ìjọ náà. Bẹ́ẹ̀ náà tún ni èèyàn ó tún máa wádìí pé kí ni mo fẹ́ dà lọ́la pẹ̀lú kádà, pẹ̀lú owó tí mo ní, kí ni mo fẹ́ dà lọ́la pẹ̀lú àìní owó mi, yóò máa wádìí ẹ̀. Ọlọ́run wá ṣe lálàyé fún wa wípé má wulẹ̀ wádìí ìmọ̀ ni, kò sí bó o ṣe lè wádìí ẹ̀, kò sí bó o ṣe lè lọlé bàbá dọ̀núgbó tó o ò lè rí díẹ̀. Má ṣe wàhálà, gbà fọlọ́run, dúró tọlọ́run, ìmọ̀ rẹ̀ lọ́dọ̀ tèmi Ọlọ́run ní ń bẹ. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe mú márààrún ní wá, nítorí pé èèyàn ó fẹ́ wádìí ẹ̀ ni, nítorí pé ó jẹ mọ́ ìgbésí ayé ẹ̀, ó sì jẹ mọ́ ètò ilé ayé ẹ̀. Bí òjò, bí èèyàn ò bá rójò, bí èèyàn ò bá rómi, kò lè gbé, nítorí omi òun lẹ̀mí, òun lẹ fi ń ṣe ilé ayé. Èèyàn ó fẹ́ wádìí ni.
Yóò fẹ́ wádìí ìgbà wo lòjò ó rọ̀, ṣé yóò rọ̀ bí ò ní rọ̀, tá a fi yóò fi jẹ́ àǹfààní fún wa. Èyí ó fẹ́ wádìí ẹ̀ ni, yóò sì fẹ́ mọ irú òjò wo ni ó wọ̀ yóò rọ̀, bóun ni ó sì ṣe wá láǹfààní tó. Èyí ó fẹ́ wádìí ẹ̀ ni. Ọlọ́run mọ́ ni má ṣe wàhálà, má wádìí ẹ̀, má dára rẹ̀ láàmú. La fi ń pè é ní mafatihul gaibi, àwọn kọ́kọ́rọ́ ìmọ̀ tí Ọlọ́run bá gbé pamọ́ tẹ́nìkan ò lè rí díẹ̀. Bí èèyàn bá lóun fẹ́ wádìí ẹ̀, yóò padà wá ṣe Ọlọ́run ni, yóò padà wá ṣe Ọlọ́run ni. Bí èèyàn bá lóun fẹ́ wá kádà, òun fẹ́ mọ kádàrá tòun, òun fẹ́ mọ kádàrá tọ́lọ́run ọba kádàrá fóun, yóò padà ṣe Ọlọ́run ni. Ẹnìkan ò lè mọ kádàrá, ẹnìkan ò lè mọ àtúbọ̀tán ilé ayé ẹ̀ bí ìbá ṣe Ọlọ́run. Àwọn ẹni tó jẹ́ wípé wọ́n wá ń da ìjì ogbè lẹ̀, wọ́n ń wo tẹ̀síbíù, tí wọ́n ń wo tùrábí, tí wọ́n ń dara wọn láàmú, tí wọ́n láwọn ń wo ìgbésí ayé ẹnìkan, tí wọ́n ń wo bí ó bá ṣe é ṣe bí ó bá ní ṣe é ṣe, ẹ̀ rí pé wọ́n ń dara wọn láàmú. Yata'allamuna ilmul ghaib, wọ́n ń wádìí Ọlọ́run níbi tọ́lọ́run ọba ò fìmọ̀ sí, ní ohun tọ́lọ́run ọba gbé pamọ́ tí ò fi hàn nìkan, òun ni wọ́n ń wádìí. Ìbá àjọ oníṣògùn, ìbá àjálàáfà ní ń wádìí irú bẹ́ẹ̀, fa innahu, ó ti ń ṣiṣẹ́ àwọn kèfèrí, ó ti ń rìrì àwọn kèfèrí. Man ata arrafan aw kahanan fasa'alahu wasaddaqahu faqad kadhaba bima unzila ala Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tí ń wọlé adáhùn ṣe káàkiri, tí ń wádìí kádàrá ilé ayé ẹ̀, tí ń wádìí ohun tó pamọ́ tọ́lọ́run ọba sì lóhun òfin kan nìkan, bí ìbá ṣe é pè mí Ọlọ́run ọba náà mọ orí díẹ̀, tí ń dara ẹ̀ láàmú, àtòun tí ń wádìí ẹ̀, àtẹni tí wọ́n lọ wádìí ẹ̀, faqad kafaru bima unzila ala Muhammad, wọ́n ti kọ̀yìn dá ohun tí Ọlọ́run ọba gbé fànábì tí ń jẹ́ ṣẹ̀ríà Ọlọ́run, tí ń jẹ́ Kùránì, tí ń jẹ́ sunna Muhammad sallallahu alayhi wa sallam. Ajásí wípé àwa tá à ń kó iṣẹ́ yìí, tá à ń kó mọ́wọ́, tá a là ń wádìí ilé ayé, àbí tá a là ń wádìí ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ ní kádàrá ẹnì kọ̀ọ̀kan wa, a máa ń ṣe Ọlọ́run nífà. Ìbá àjá àfà, ìbá àjọ oníṣògùn, nǹkan kan náà ní gbogbo ẹ̀. Ìbá àjẹ́ tàṣíbíù la fi wá, ìbá àjẹ́ tùràbí la fi wá, Ọlọ́run ọba kò gbà wá láyè fa. Ànábì ní man ata arrafan fasa'alahu fasaddaqahu faqad kadhaba bima unzila ala Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìmọ̀ kan sì wá wà tọ́lọ́run bá máa ń ṣí gàgá ẹ̀ fáwọn ẹnìkan, Ọlọ́run bá mọ àwọn ilé yẹn, àwọn ilé ọ̀hún sì ní máa ń jẹ́, àwọn ẹni Ọlọ́run ní máa ń jẹ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn ànẹ́bí Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run tí wọ́n jẹ́ pé wọ́n súnmọ́ Ọlọ́run. Àwọn ilé yẹn sì, àwọn ẹni tọ́lọ́run bá mọ̀ ni. Àwọn gan náà wọ́n mara wọn, bí ìbáṣọ Ọlọ́run ló mọ̀ wọ́n. Àwọn gan náà wọ́n mara wọn, wọ́n sì máa ń gbé e pamọ́, wọn ì fẹ́ kẹ́nìkan mọ̀ báwọn nímọ̀ kan. Àwọn ẹni Ọlọ́run ni, kò sì wá sí lérí ilẹ̀ mọ́. Kì í ṣàwa ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí, kì í ṣàwa tí ń kó haramu àti halali tá à ń kó pọ̀ wọ̀nyí, àwa kọ́. Ọlọ́run dákun mẹ́sà ìṣàánú wa. Ọlọ́run já bọ́ Ọlọ́run dúró. Gbogbo ohun tí Ọlọ́run ọba ṣe léèwọ̀ fún wa, Ọlọ́run dákun jẹ́ kí a lè mú un dúró. Bá a bá gbà fún nǹkan márùn-ún yìí tá a sì dúró tọlọ́run pẹ̀lú ẹ̀, tá a gbà wípé kádàrá ilé ayé wa ọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run nìkan náà ní sì máa ń ṣòjò, òun náà ní sì máa ń ṣọmọ, òun náà ló sì lóyún. Bí yẹn ò bá bí, bí yẹn ò bá bí, Ọlọ́run náà ló ní. Bí ó bá lálùbáríkà, bí ó bá ní lálùbáríkà, Ọlọ́run ló mọ̀, kò sẹ́nìkan tó mọ̀, dòtó kan ò mọ̀. Tá a bá gbà bẹ́ẹ̀, tá a bá nímọ̀ bẹ́ẹ̀ pọ́lọ́run bá ló mọ̀, àfi ká dúró ti Ọlọ́run, ká sì gbà fọlọ́run, ká sì nímọ̀ bẹ́ẹ̀, ká sì máa fi ṣe Ọlọ́run. Èyí tá a gbọ́ yìí náà, Ọlọ́run dákun jẹ́ ó ṣe wá láǹfààní. Ọlá bíbí, ọlá Al-Qur'an, ọlá orúkọ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Allahumma allimna ma yanfa'una wanfa'na bima allamtana ya rabbal alamin. Allahumma ighfir lana dhunubana wa israfana fi amrina. Allahumma thabbit aqdamana وانصرنا على القوم الكافرين. وصلى الله على خير خلق الله محمد وعلى آله وصحبه أجمعين. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.